Ìbà fún Olódùmarè. Ọba kọ́dá ayé o, ọba mònímọ́ ọ̀la ní ègbè lẹ́yìn ẹni à ń dá lóró. Èdùmàrè dákun máa ń padà lẹ́yìn ọmọ akọrin. Ẹ̀rí rokoroko tá a bá ti rẹ́ni jùbà ẹgbẹ́ ọmọ máa roko. Àní kọrinkọrin tí a bá ti rẹ́ni jùbà ẹgbẹ́ ọmọ máa kọrin. Èmi rí bá ọkùnrin, èmi rí bá obìnrin, ọmọdé ilẹ̀ yìí mo rí bá, mo rí bá gbogbo ajúnilọ. Èmi àní ìkẹ́dẹ́ bí alára àgbà yìí dá. Ìkànnì Wisdom Yard TV ni mo wà tí mo ti ń dá bí ẹ̀dùn, tí mo ti ń rọ̀ bí òwe. Gbogbo ọmọ Ìyẹ̀rù Ọ̀kín Ọlọ́fà, mo ní ẹ máa bọ̀ kẹwàá ń gbóríkì àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìyẹ̀rù Ọ̀kín ooo. Òdìlé Ìyẹ̀rù mo fẹ́rẹ̀ lẹ́bẹ̀ lẹ́sẹ̀ kan. Ẹ̀yin ọmọ Ọlálọ́mí o, Ọlálọ́mí Ìyẹ̀rù Ọlọ́fà mọ́jọ. Ọ̀rí Ọlálọ́mí ọmọ Abísùjókòó. Ọmọ ìjà kan ìjà kan tí wọ́n ń já lọ́fà nílé Ọlálọ́mí o. Ìjà òun sojú ebè lọ́fà. Ó sojú poro nínú oko, ó sojú ńlá kọ̀rùnrùn kọ̀rùnrùn nínú oko. Èrè nílá ọ̀fà kalẹ̀ ò bàrà nílá mi kánú oko, ọ̀fà nílá kọ̀rùnrùn kọ̀rùnrùn nínú oko. Ìbá sojú olóko ìbá làwọn. Ọba alukoso, alukoso, alukoso ọlọ́fà ẹgbẹ̀je, alubẹ̀m̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà. Alubí kìtìkìtì, alubí kìtìkìtì, lùlù bí kìtìkìtì ọlọ́fà 16. Akẹ́bàjẹ́ ló bọ́mọ ọlọ́fà ajẹ́tẹ́ pẹ́rù wọn lákàjọmọ lọ. Èmi ọ̀fà, ìwọ ọ̀fà, àjọfà nírọ̀ àwọn ọ̀fà. Ọ̀fà ọmọ ọ̀ká ẹ̀rọ ẹ̀ lámọ̀ ọ̀ká. Ọlálọ́mí ọmọ Abísùjára ń gbẹ́dẹ́. Ọlálọ́mí Ìyẹ̀rù móríbà ríbà bàbá ẹ̀yìn. Ọmọ gúnugún o, igúnnugún mórí mo dásà kẹrìírí àkàlà mórí mo dásà tẹ̀m̀bẹ̀lẹ̀kù. Ìyẹ̀rù Ọ̀kín mórí mo dásà làmí lápá. Ọlálọ́mí mórí mo dásà làmí lọ́ọ̀bẹ. Ẹ̀sìn rárá làmí. Mo pé bẹ́ẹ̀ fẹ́ làmí. Ẹ má má jẹ́ kí abẹ́ ọ sílẹ̀ lápá mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí mo gúnlẹ̀ wọn bá rẹ́lẹ́jọ́ mọ́. Ìyẹ̀rù Ọ̀kín mórí bàbá bẹ́yìn. Tẹ́ ẹ bá ń gbọ́ pín rẹ̀ o, láàárẹ̀ o, ìkan gbọ́dọ̀ jù kan, bí kan bá jù kan, ogun ní mọ́ dálẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Ọ̀kan ní mewúrẹ́ wá, pọ̀ wọ́n lọ rè dòkun, kò lè dòkun. Ọ̀kan ní magùntàn wá, pọ̀ wọ́n lọ rè dọ̀sà, kò lè dọ̀sà. Ọ̀kan ní mú màálù gbọ̀bẹ wá, pọ̀ wọ́n lọ rè dágùn lọ́fà nílé Ọlálọ́mí ọmọ Abísùjára àǹgbádá. Ọmọ olómi mẹ́ta ayá kí, èyí ó ní mewúrẹ́ wá, ǹjẹ́ kí ní ṣe tó lè dòkun? Èyí ó ní mágùntàn wá, ǹjẹ́ kí ní ṣe tó lè dọ̀sà? Èyí ó ní mú màálù gbọ̀bẹ wá, náà ló la rè dágùn lọ́fà nílé Ọlálọ́mí ọmọ Abísùjára àǹgádá. Èyí ọ̀pàpà òpópó mo bàjọ́ fìdí mú. Bàbá yín dénú ilé wọn sọjọ́ mú lọ́kànrin. Lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ.